Message yìí kó dọ́dọ̀ Ìyá Esabod, Ìyá Esabod, Ìyá Esabod, Ìyá Esabod. Ẹ̀mẹ́lẹ́ mo pè yín ẹ̀mẹ́ta. Ṣé ẹ rí, tẹ́ bá ti ń ṣe tipẹ́, tèmi ilẹ̀ máa fi ṣe àṣemọ́. Ẹ ti ń report page mi láti jọ́, mo dákẹ́, mo ṣe bí ẹni pé mi ò rí. Èyí tẹ́ wá ṣe the last one yìí, òun ṣe wá wò pé eléyìí òun lè máa fi ṣe àṣemọ́. Ṣùgbọ́n kẹ́ tó lè fi eléyìí ṣe àṣemọ́, mo fún yín ní 24 hours kẹ́ lọ yọ kíní ẹ̀ kúrò. Tẹ́ ẹ̀ bá yọ kúrò, Ìyá Esabod, máa disrespect yín gan, máa ṣe wá jáde, máa ṣe wá jókòó tì yín. Ṣeré ẹ mọ̀ pé èmi ni mo fún yín l'opportunity tẹ́ fi ń ráyè report ẹ̀. Ọ̀nà tẹ́ ń gbà fi report ẹ̀ yẹn, mo ní fún yín l'opportunity yẹn mọ́. Máa fábalẹ̀ jókòó tì yín, máa kó fún yín, máa yẹ̀yẹ́ yín. Ẹ mọ̀ pé tọmọdé bá ń bọ́ àgbàlagbà, ó máa ń dún àgbàlagbà gan. Mo fún yín 24 hours, ẹ lọ yọ kíní ẹ̀ kúrò, ẹ lọ yọ kúrò, ẹ lọ yọ kúrò. Ah ah, mo kọ̀ rí pé àwọn Facebook wọ́n gbé violate wá fún mi. Wọ́n wá wò, wọ́n fẹ́ submit appeal, wọ́n wá ní kí email ẹni tó sọ pé mo copyright àbí ah, pẹ̀lú mo fẹ́ submit ẹ̀ tí mo fẹ́ email onítọ̀hún, mo kọ̀ rí pé orúkọ Ìyá Esabod ló wà ńbẹ̀, email Ìyá Esabod, nọ́mbà wọn, orúkọ wọn, gbogbo ẹ̀ náà lẹ́yìn náà rí lórí screen yìí. Ah, wọ́n wọ́n pé kí ló tún dé, wọ́n ti àyè tún fi ń report page yìí, kí ló tún ṣẹlẹ̀? Ah, but mo ń fi eléyìí òfin jẹ́ kí gbogbo ayé kí wọ́n gbọ́. Tẹ́ bá ti ń ṣe fún àwọn èèyàn tẹ́lẹ̀ sẹ́, èmi lè máa ṣe àṣemọ́ o. Mo fún yín ní 24 hours, ẹ lọ yọ nǹkan yẹn, ẹ lọ yọ kíní ẹ kúrò, ẹ lọ yọ kúrò. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ bá ní péjì pátápátá, ẹ jẹ́ fún yín ní àṣírí kan. Ẹ má jẹ́ kó já sí pé account yọ̀kan péré lẹ máa ní tẹ́ máa fi ní access láti wọnú péjì yín o. Ẹ make sure wípé ẹ ní account tó tóbi mẹ́ta, even tó bá possible mẹ́rin, so that tí wọ́n bá ṣe wèrè pẹ̀lú kan, ẹ máa lè gba bòmí wọlé. Orí péjì mi yìí kò yẹ kí lè gba bòmí wọlé, ṣùgbọ́n lápé mo tún ní another personal account mo lè gbà wọlé ló fà á tí mo sì fi ń rí lò báyìí. Normally wọ́n lè restrict ẹ̀ bí a kó máa já viewers, wọ́n á bóyá 26 days ṣá, gbogbo ẹ̀ máa kúrò. But Ìyá Esabod, mi ò ṣe mistake report page yín rí láyé. Yá yìí, ẹ ti ṣépè ṣépè fún mi, àwọn èpè tẹ́ ti ṣe fún mi láyé yìí yé, mo ṣe kékeré. Ẹ ti bú mi, bú mi, bú mi, bú mi. Nígbà tá a lọ sí Àbújá ńgbà yẹn, ẹ̀yin lẹ kọ́kọ́ jáde tẹ́ ẹ sọ pé ẹ ọmọ kékeré inú wọn ti lọ sẹ́wọ̀n, ó ti ṣe kinní kan. Èmi náà fi wá jáde tì í. Gbogbo gbà yẹn náà ẹ report page mi, mo fi yín lẹ̀. Ìmí tẹ̀sẹ̀ṣẹ̀ tó wá túnṣe yìí, Ìyá Esabod, Ìyá Esabod, ṣe rí gbogbo ẹ̀ tẹ́ ní page pátápátá, máa fún yín ní àṣírí tẹ́yàn ò ní fi ní opportunity láti fi report page yín. Ẹ but ẹ lè message mi lórí WhatsApp ṣá. Bá fẹ́ mọ ọ̀nà téyàn ò ní fi rí page ẹ̀ report, àbí ẹni tó ń report page ẹ̀ tó wá fẹ́ mú un lọ́wọ́ dání, message mi lórí WhatsApp. Ìyá Esabod, mo ṣe ń sọ fún yín, 24 hours ni mo fún yín o. Ẹ̀yin parọ́ mọ́ àwọn èèyàn, ẹ̀yin bú àwọn èèyàn. Ọba olè tí bú tán lẹ̀ Yorùbá? Ta ni ẹ̀ tí parọ́ mọ́ nílẹ̀ Yorùbá yìí? Gbogbo àwọn Lizzy Anjorin, ẹ parọ́ kàǹkàǹkàǹkà mọ́mọbìnrin yẹn. Ṣé wọ́n rí report page yín ni? Ẹ̀yin máa sọ̀rọ̀ èèyàn, inú tí yín á máa dùn. Tó bá sọ̀rọ̀ tí yín á máa dùn yín. Ẹ bá lọ́ report page mi. Imagine. Ẹ máa fi tèmi lè máa tẹ bá ṣe tipẹ́, tèmi lè máa fi ṣe àṣemọ́ o. Mo fún yín ní 24 hours, ẹ lọ yọ. Eré lẹ máa pè, eré náà kí ni, eré lẹ máa pè. Mo fún yín 24 hours. Ẹ má jẹ́ kí n disrespect yín o, torí pé kí ni, ọ̀nà èmi ni mo fún l'opportunity tẹ fi ń rí ọ̀nà report ẹ̀. Opportunity tẹ ní tẹ fi report ẹ̀, mi ni wá fún yín lọ́nà yẹn mọ́. Máa ṣe àfọ̀bẹ̀lẹ̀ jòkó tì yín. Ẹ wo, á dùn yín rí. Tọmọdé bá ń bá àgbàlagbà, ó máa ń dùn àgbàlagbà gan. Ayé àyín lẹ́nu, ayé kí ni bó ṣe ń dùn yín tẹ fi ń report ẹ̀ yẹn, kékeré nìyẹn, kékeré nìyẹn. Ayé àyín lẹ́nu. Ẹ má gbàgbé èèyàn, gbogbo ẹ̀ tẹ́ bá ní di àgbo high blood pressure or diabetes, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ Ìyá Gàmbàrí, ẹ kàn sí Ìyá Gàmbàrí o. Àgbo high blood pressure tó jẹ́ confam, tó jẹ́ 100% sure, 100% confam.
With no doubting, ọ̀dọ̀ Ìyá Gàmbàrí lẹ ti máa rí o, torí pé kí ni? Ìyá Gàmbàrí jogún àgbo ńlé láti sọ ìlàgbó ẹ ṣe yàtọ̀ o. Gbogbo àwọn dẹ̀mọ̀ pé ìkan àjogúnbá confirm ni ló fi ṣeré ṣeré. Kẹ́ lè believe pé mo jogún àgbo ńlé ni mo ṣe máa ń ṣòyìn níwèé yìí. Gbogbo wa náà mọ̀ pé ìwé yìí, ìwé àwọn bàbá yìí àtijọ́ ni. Ìwé tẹ̀ ń wé yìí, from A to Z, àgbo ló kún bẹ́ẹ̀ o. Ṣàṣà ni irú òrùn àgbo tí ò sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe wò yìí. Ṣàṣà ni irú òrùn àgbo tí ò sí bẹ́ẹ̀. So Ìyá Gàmbàrí jogún àgbo lé dẹ́sẹ̀ lágbo ṣe confirm nǹkan tí àwọn bàbá wa ayé àtijọ́ ń lò ó tó di pé àwọn òyìnbó dé. Cure fún high blood pressure, cure fún diabetes, ó bẹ́ ń bí tó confirm. Tètè kàn sí Ìyá Gàmbàrí. Àti ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ò níye tó ń dúpẹ́ fọ́lọ́n. Tó bá lọ bọ́nu WhatsApp group Ìyá Gàmbàrí, wàá rí yàrá ìyá testimony. Ìwọ tí BP ti ń dà ẹ́ láàmú lọ́jọ́ tó ti pẹ́ àbí diabetes, tètè kàn sí Ìyá Gàmbàrí o. BP ó máa ń fọ akó òjijì fẹ́ lómi o, ó lè máa ń rí sọ́ọ̀tì sí stroke ńgbà mi tó bá ti pẹ́ jù. Tètè kàn sí Ìyá Gàmbàrí. Agboolé ìpè ní mẹ́tẹ́ẹ̀nì ẹ̀, ó máa kí ọ̀rẹ́ pátápátá ni. Ìwọ ọkùnrin tí kò ọmọkùnrin ẹ kéré jọjọ orí ẹ lọ, bí ọmọ 35 years, ọmọ 40 years, nǹkan ọmọkùnrin ẹ̀dẹ̀bí kan ọmọ ọdún 5, àwọn obìnrin wá sá fún àṣìwọ̀n pé ọjọ́ orí ẹ̀ ń dínkù nìyẹn, ọjọ́ orí ẹ̀ ń lọ. Tètè kàn sí Ìyá Gàmbàrí. Àgbo ń bẹ tí ó jẹ́ kíkọ́ ọmọkùnrin yọ dáadáa. Tó bá yọ dáadáa tán, permanent ni, kò ní any side effect, torí pé 100% natural bù ní àmì sí chemical mọ́. Tábà notice àmàlíkì, àwọn bàbá wa ayé àtijọ́, wọ́n máa ń fẹ́yàwó márùn, mẹ́fà, wọ́n dẹ̀ máa ń satisfy gbogbo wọn lẹ́ẹ̀kan náà. Àgbo tí wọ́n ń lò gbòòrò pátá ló kún bí fáàmù. Ìwọ obìnrin tó ti pẹ́ rí ọkọ tó lóyún àárọ̀ dálẹ́ rí, bí afẹ́bọ̀ ló ń dẹ̀ láàmú tí ó jẹ́ kóyún dúró sí ẹ lára, anything tó bá ṣe é, tètè kàn sí Ìyá Gàmbàrí. Message mi lórí WhatsApp lórí 09138403276, 09138403276. Lẹ́ẹ̀kan sí, 09138403276. Tó bá pè direct, kò ní lọ orí WhatsApp, wọ́n ti get Ìyá Gàmbàrí. Ìyá Esabod, mo fún ní 24 hours from now,